Hey, okay now. Ẹ̀yin èèyàn mi, oríṣìíríṣìí. Ìgbà wo la wọ́n ní ta bá dá, wọ́n ní tí èèyàn bá, wọ́n ní wọ́n, ìgbà wo ni wọ́n dáfá tí ifá ń ṣẹ. Àì tí dáfá, ifá tí ń ṣẹ. Ṣẹ́yìn náà rí eléyìí rí? Mi ì sọ fún wa. Ìgbà wo ni mo yìí sọ fún yín sìn pé ta ló rán olórí Mariam níṣẹ́? Ta ló rán pé kó lọ máa fún gift mọ́tò? Wọ́n ní mọ́tò tó fún Adéwàmíwá yẹn, ọmọ kábíyèsí, princess, hey, Princess Adéwàmíwá. Wọ́n ní mọ́tò tó lórí fi ṣe birthday fún olórí Mariam. Tó owó yẹn fẹ́ tó, mọ́tò yẹn fẹ́ tó 20 million. Bí irọ́ ni bí òótọ́ ni nǹkan tá gbọ́ ni. Irú mọ́tò wo ló fẹ́ rà fún ọmọ 18 years? Tán ló á fẹ́ worth tó 20 million. Ah, mo sọ fún yín, mo ní ìnáwó tí Mariam fẹ́ ná fún anybody, tí ò ní ní ìtẹ́wọ́gbà, tó tún máa fi máa ṣìrègùn, tó máa máa búyàn. Kó bọ̀ wá gbowó ẹ̀ padà, ó ń bọ̀ ọgbọ́n tó máa fi gba owó yẹn ni. Ẹ rí, ó ti ń sin, wọ́n ló ti ń sìrègùn. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣe fún Adéwàmíwá, ó ti ṣe kinní kan tó fi ṣe birthday fún Adéwàmíwá, pé kábíyèsí ò tí ẹ̀ tún tọ́ kan kó sọ pé kò tí ẹ̀ wo ibi tó ń wà. Kò sọ pé kò appreciate, kò sọ pé thank you, kò sọ pé kò thank you. Pé ṣe ló kàn ń wò òun bí orí ẹran. Ṣé ti gbọ́ yẹn sì? Mi ì sọ fún yín, yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán. Ìgbà wo láyé, ìgbà wo láyé sọ̀rọ̀ yẹn? Alá tí mọ̀yàn. Kábíyèsí tó jẹ́ pé ó lóun love, whereas kò love ẹ̀, kò tí ẹ̀ love ẹ̀. Àwọn kan tí ẹ̀ ń sọ nínú comment section pé kí ni, owó wo ló ná? Owó wo ló ná tí ò lè ná fún àwọn ọmọ ẹ̀? Owó wo ló ná? Pé ta ló rán iṣẹ́? Pé tó bá mọ̀ pé òun fẹ́ ná owó, kó lọ ná fún àwọn ọmọ ẹ̀. Wá ná owó síbi tí ò ṣiṣẹ́ sí, ibi tó ò sí èrè kankan fún ẹ ń bẹ̀, wá lọ ná owó. Òun ni, wọ́n ní irọ́ ló pa ọ́. Ẹ ríran wò kó yìí máa fi bú kábíyèsí. Òun kọ́ nìyẹn. Ó ní òun, wọ́n, àwọn èèyàn wá sọ pé tó bá mọ̀ pé kábíyèsí ló ná owó yẹn fún, pé ó ti ṣe rẹ̀, ó ti ṣe, pé torí kábíyèsí ò rán iṣẹ́. Àwọn kan ní kí ni, ṣe bó owó kábíyèsí náà ló ná fún ọmọ ẹ̀. Wọ́n lówó kábíyèsí. Later ló máa sọ fún kábíyèsí pé owó tó ń fi ra mọ́tò fún ọmọ ẹ̀ wá fún òun padà. Ṣé Mariam tá mọ̀? Àbí Mariam kan náà kọ́ ni? Àní wọ́n ló ra mọ́tò fún àwọn ẹ̀gbọ́n kábíyèsí ní àwọn ladies yẹn. Wọ́n ní kan nínú wọn ṣe birthday ló bá fi, wọ́n ló fi car ta lọ́rẹ. Wọ́n láwọn yẹn láwọn ò fẹ́. Pé kó wá gbé, pé àwọn ò fẹ́. Wọ́n reject àgbọn náà nínú internet pé àwọn ò fẹ́. Pé kó gbé lọ, kó lọ fi tọ́jú àwọn ọmọ ẹ̀, kó fi tọ́jú àwọn, kó fi tọ́jú ọkọ ẹ̀. Torí ńgbò bá yá lọkọ ẹ̀ máa wá, máa ké, ké bí kíní ní gate palace. Wọ́n ló máa ń ké, wọ́n ní ó máa ń wá sí gate palace tó máa ń ké. Ó máa ní Naomi náwó, pé ìyàwó òun, Mariam náwó sáàfin, Mariam náwó sáàfin, kò dẹ̀ náwó sílé, ilé tó sá fílẹ̀, àwọn ọmọ ẹ̀ ń rùn pa, kò ṣe nǹkan kan. Ọkọ ẹ̀ kẹ̀dẹ̀ rèé, gbogbo wọn náà rùn pa. Pé kó padà sí Kano àbí Kaduna ibi tí ọkọ ẹ̀ wà o. Pé kó máa bọ̀, tó yarí, tó ní iṣẹ́ kábíyèsí ló wù òun. Kò rí iṣẹ́ tọkọ ẹ̀ lò, kọ́ iṣẹ́ tọkọ ẹ̀ yẹn kì í ṣe ìyá rẹ̀. Ẹ rí pé ó ní ìranù ni. Ẹ rí pé ó ní ìranù ni. Ṣé irú yẹn lèèyàn máa sọ pé ó fẹ́ make home? Ó make home níbi tó ti bẹ̀rẹ̀. Ilé tó ti bẹ̀rẹ̀, tó foundation tó apply fún rẹ̀. Ó dúró kó maintain ẹ̀, kó finish ẹ̀. Ó dẹ̀ wá lọ bẹ̀rẹ̀ square one nílé onílé. Torí ilé yẹn kì í ṣe ilé tiwọn. Ilé Naomi ni. Ilé Naomi ni. Wọ́n fipá fẹ́ gbà lọ́wọ́ Naomi. But Ọlọ́run ò ní gbà fún wọn.
Ọlọ́run ò gbà fún wọn náà ni. Òun ló jẹ́ kóun àti Ashley máa sá kolobá kolobá, helter skelter, because wọ́n fi èrú gbà bùkún. Èrú tán fẹ́ fi gbà bùkún yẹn ló fi le mọ́ wọn lára. Ẹ rí pé kò ṣe é ṣe fún wọn. Bọ́n ṣe ń ṣe lọ́lọ́run ń dàrú mọ́ wọn lójú. Pé ẹ̀yin kẹ̀, ẹ fẹ́ jẹ níbi tẹ́ ẹ ṣe sí. Àfírà. Bọ́lọ́run ṣe ń nà wọ́n lẹ́gba káàkiri nìyẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣoògùn. Wọ́n ṣoògùn. Ta ló sọ fún wọn pé ògùn tó ń ṣe yẹn pé ó ń gbé wọn? Kó gbé wọn now. Bó ṣe ń ṣe lọ́lọ́run ń gbọ̀n dànù lọ́wọ́ wọn. Bó ṣe ń ṣoògùn yẹn lọ́lọ́run ń gbọ̀n dànù lọ́wọ́ wọn. Àgàgà tí Ashley yẹn. Ashley ṣẹlẹ́yà. Wọ́n lẹ́ni tó bá bá wí. Bíbélì sọ pé ẹni tá bá bá wí tó bá wọn àròkè. Pé àwọn kọ́ lọ parí òwe yẹn fúnra wọn. Wọ́n ló tàn máa parun. Nǹkan tó ń sọ náà ni, ó máa parun lójijì. Kọ́ máa bá bọ̀. Because Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Àfi kán ya ronú pìwàdà. Gbogbo àwọn oníṣẹ́ ibi tó wà láàfin ọba yẹn, àfi kábíyèsí. Tó bá ronú pìwàdà, nǹkan tó máa rí náà nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ṣé mo sọ fún wa pé owó wo lẹ sọ ní iná sọ pé Mariam ń ná fún Adéwàmíwá, Princess Adéwàmíwá? Àṣé fake ni. Ẹni tó lówó tí ẹ ń sọ̀rọ̀ ni. Ẹni tó lówó kò ń sọ̀rọ̀. Ẹni lówó, ẹni lówó ń sọ̀rọ̀. Tóun bá lówó, tóun bá lówó tó ti Naomi, tí Naomi tó jẹ́ pé ṣe ló ń fowó ẹ̀ ṣe oore káàkiri. Ó ń fi owó ẹ̀ ṣe oore káàkiri, tó ń dash èèyàn, tó ń establish, tó ń dash èèyàn, tó ń sponsor àwọn ọmọ nílé ìwé, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń fún wọn scholarship. Ó fẹ́ fi owó Mariam sọ pé òun lówó. Tó bá gbé owó ẹ̀ dé iwájú Naomi, ó máa bá ṣẹ́ sí wẹ́wẹ́ ni. Àǹfààní kí ló jẹ́? Àǹfààní kí ni? Wọ́n ní kí làǹfààní, kí ni àǹfààní orógbó? Kí làǹfààní orógbó ẹ̀? Orógbó Mariam. Kí ló ń wá? Owó ṣe kárí mi. So a sọ bẹ́ẹ̀, ó fi wá ojú rere kábíyèsí ni o. Ó fi pé bóyá tóun bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, ah, kábíyèsí máa like òun, ó máa pe òun, á fà òun mọ́ra. Ó ti rọ́dẹ̀. Ó ti rí kábíyèsí mẹ́ẹ̀. Tó rò pé gbogbo tí kábíyèsí tó rò pé bóyá ó ń dákẹ́ fún wọn, ó ń dákẹ́ fún wọn. Wọ́n rò pé òògùn tó ń ṣe sára kábíyèsí ló ṣiṣẹ́. Òògùn ti fún kó, kò sí òògùn kankan ò rán kábíyèsí mọ́. Òògùn kankan ò lè rán. Torí ó ti dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn, iyanrìn ni. So nǹkan tó ń try láti ṣe nìyẹn. Kọ́ lè sọ pé, ah, ó ti, òun náà ṣe. Mo sọ fún yín. Mo sọ fún wa pé irọ́ ni o, ká mú ká rí mi ni o. Wọ́n ní owó tó lọ ná yẹn pé ó wọ́ lọ waste ẹ̀. Kí ló dé tí ò fowó yẹn lọ tọ́jú àwọn ọmọ ẹ̀? Pé ibi tó ìbá ti níyì. Pẹ̀lú gbogbo bó ṣe ṣe yẹn kò níyì. Ṣèbí òun ló ti yá sí règùn. Níjọ́ wo sí jọjọ́ wo ló ṣe oore tó ti bẹ̀rẹ̀ sí ní sí règùn. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin máa gbọ́ làbárí ẹ̀. Làbárí mi ẹ̀yin máa gbọ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi tó kù, ẹ̀yin máa gbọ́ làbárí o. Làbárí wọn. Ṣé gbọ́? Ẹ ṣé gan ni. Bẹ́ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé bẹ́ ṣe ń subscribe, ẹ ṣé bẹ́ ṣe ń like. Ọlọ́run á like yín o. Ẹ ṣé gan ni. Ẹ ní ṣàṣe dànù. Rere rere lẹ ó máa ṣe. Ọwọ́ yín ò ní gbófo. Lágbára Jésù Olúwa wa. Iṣẹ́ rere lọ́wọ́ yín yóò máa ṣe. In Jesus' mighty name I pray. Amen.